Otasansan Radio and TV, a wà lórí Facebook àti YouTube.
Ìṣẹ̀lẹ̀ tí mo fẹ́ mẹ́nu bà yìí, àwọn èèyàn mẹ́rin ni ó ti bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Àwọn èèyàn mẹ́rin ló ti pàdánù ẹ̀mí wọn ni wọ́n ti dèrò ẹ̀rùn látàrí ìjà tó wáyé láàrin Fúlàní àti Yorùbá tí mò ń sọ yìí. Ẹ dúró ná, bóun ìṣẹ̀lẹ̀ yìí ṣe ṣẹlẹ̀? Kí ló fa ìjà láàrin Fúlàní àti Yorùbá? Àwọn wo ló bá ṣẹlẹ̀ náà lọ? Ta ni àwọn èèyàn mẹ́rin tó kú nínú ìṣẹ̀lẹ̀ náà? Kí ni iléeṣẹ́ ọlọ́pàá, kí ni ìgbésẹ̀ tí wọ́n ti gbé láti paná aáwọ̀ náà? Níbo gan ni ìṣẹ̀lẹ̀ náà dé? Níbo ni aáwọ̀ náà dé? Gbogbo ẹlẹ́gbọ́ lórí ìkànnì yìí, Otasansan TV lórí YouTube. Èyí sáà má gbàgbé láti bá ní like fídíò yìí, kẹ́ ẹ dẹ̀ bá ní subscribe. Bákan náà, kẹ́ ẹ bá ní tẹ notification bell láti láǹfààní láti máa rí wa wò lóòrèkóòrè tá a bá ti dé sórí afẹ́fẹ́. Bákan náà, ẹ bá ní share fídíò yìí kó lè bá a rìn káàkiri àgbáńlá ayé. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́ àti bí ìròyìn tó ṣe fìdí ẹ̀ múlẹ̀, lọ́jọ́ 12 oṣù kẹjọ ọdún tá a wà yìí, ọjọ́ Ẹtì, ní déédéé aago 6 ìrọ̀lẹ́, ó ní ìjà yìí bẹ́ sílẹ̀ láàrin Fúlàní àti Yorùbá. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́ pé ṣẹlẹ̀ náà ṣẹlẹ̀, a gbọ́ pé àwọn OPC tí wọ́n ń bọ̀ láti ibi ọdún Òṣogbo tó wáyé ní ọjọ́ 12 oṣù kẹjọ ọdún tá a wà yìí, wípé òun ni wọ́n wà nínú ọkọ̀ nígbà tí wọ́n dé ọjà Kàrá ní ìlú Àjàṣẹ́-Èkó yẹn, níbi tí àwọn Fúlàní tí wọ́n ti ń ta ẹran màálùú. Ó ní ọ̀kan nínú àwọn Fúlàní tí wọ́n ń ta màálùú yẹn ni ó ṣàdédé wọnú ọkọ̀ tí ó gbé àwọn OPC tí wọ́n ń bọ̀ láti ìlú Òṣogbo níbi ọdún Òṣogbo tí wọ́n lọ. Ká tó wí ká tó fọ̀, ìjà yẹn sá bẹ̀rẹ̀ láàrin Fúlàní àti àwọn OPC Yorùbá yìí. Ṣùgbọ́n pẹ̀lú ìdásí kábíyèsí Olúpo ti ìlú Àjàṣẹ́-Èkó, kábíyèsí tí wọ́n tètè dá sí ọ̀rọ̀ náà ló jẹ́ kí aáwọ̀ náà kó mọ níwọ̀nba bó ṣe mọ yẹn. Ṣùgbọ́n pẹ̀lú bó ṣe mọ níwọ̀nba yẹn náà, ẹ̀mí mẹ́rin ló mọ̀ bá ṣẹlẹ̀ náà lọ. Èèyàn mẹ́rin ló pàdánù ẹ̀mí wọn nínú ìṣẹ̀lẹ̀ tá a ra sọ yìí. Àfi kó bẹ Èdùmàrè kó jọ̀ọ́, kó máa fi sọ rẹ̀ sọ wa, kó máa dáàbò rẹ̀ bò wá. Ọlá wípé kábíyèsí fúnra wọn ó ní wọ́n pe àwọn elétò ààbò pé kí wọ́n bá wọn dá tètè, kí wọ́n bá wọn tètè paná aáwọ̀ yẹn, ló jẹ́ kí ìṣẹ̀lẹ̀ yẹn kó mọ bó ṣe mọ yẹn. Kábíyèsí, gẹ́gẹ́ bá a ṣe gbọ́ gan, wọ́n ní kábíyèsí gangan fúnra wọn òun ló lead àwọn ìjòyè tí wọ́n lọ síbi tíṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ láti rí wípé àlàáfíà padà jọba ní agbègbè Kàrá Market, ọjà Kàrá nílùú Àjàṣẹ́-Èkó tíṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀. Àfi kó bẹ Èdùmàrè kó máa fi sọ rẹ̀ sọ wa, kó máa dáàbò rẹ̀ bò wá. Eléyìí náà la gbọ́ la ní ká sọ fún yín níkànnì Otasansan TV lórí YouTube, kẹ́ ẹ lè mọ bó ṣe ń lọ, kẹ́ ẹ sì mọ bó ṣe ń ṣẹlẹ̀ káàkiri àgbáńlá ayé. Èyí tá a tún gbọ́ rèé o. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá níkànnì Otasansan TV lórí YouTube. Ní tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè.